Tó bá yẹ pé àwọn tó wà ń bẹ̀ ariwo Ṣèyí Mákindé must go ni, ṣé wọ́n á sì fẹ́ inform ọlọ́pàá kọ́lọ́pàá tó lọ bẹ̀? They impress us by charging Oriyomi for what? What are you charging him? What are you charging Naomi? They cannot use detaining Oriyomi to cover their own gross incompetence, which is very clear on this matter. Nígbà tá à ń sọ̀rọ̀ Mohbad, did they lock the wife up for one? They lock the people who were in the house.
Òótọ́ dẹ̀ lẹ sọ.
Ìjọba sọ pé àwọn ò monitor Oríyọmí, APC ò monitor Oríyọmí. Wọ́n gbọ́ broadcast yẹn pé 5,000 people will gather in a place the following day, and people are now trading it. Oríyọmí must answer for this. What is he going to answer? Èyí ti gbọ́ wípé trailer Dangote ó wọnú market ó kìíní kan, ṣé ó charge for murder ni? Àṣẹ mọ́ àwọn parent tó fi ọmọ ara wọn pa. Àṣẹ adé fún àwọn parent yẹn pé ó yá àwọn dà ẹ tó bá ti sọ pé ọmọ wà bẹ́ẹ̀, ókè kúlẹ̀ níwà nígbà tó ọmọ yìí ṣe báyìí, èmi náà wà grand, ah, èyí náà wà lára àwọn tó tẹ ọmọ pa, because nígbà tó ọmọ ti ní fi kúrò lọ́wọ́ yín, níbo lẹ́yìn wà èyí.
Látìgbà tí ìjàmbá tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn tó ti ṣẹlẹ̀, mi ò tí ì rí èèyàn tó sọ̀rọ̀ báyìí, tó tú àṣírí ìjọba, tó tú àṣírí ọlọ́pàá, tó wá ṣí òótọ́ ọ̀rọ̀. Ẹ mọ̀ kéèyàn ó wá òótọ́ ọ̀rọ̀ jáde. Mi ì tí ì ríyàn tó sọ nǹkan tí bàbá yìí tó sọ. Now, Governor Ṣèyí Mákindé ò l'option báyìí. There is no any option sí fún Governor Ṣèyí Mákindé ju kó tètè fi Alhaji Oríyọmí Hamzat, kó fi lẹ̀, kó sì fi Queen Naomi náà, kó fò náà lẹ̀, torí àṣírí ti tú. Àṣírí ti tú. Gbogbo propaganda, gbogbo oríṣiríṣi máa yìí tú àṣírí. Ah, mo gbóṣùbà káre fún bàbá tó sọ̀rọ̀ yìí pẹ̀lú ọgbọ́n tó lágbára. The man is so intelligent. Tán bá ní kọ́lọ̀ ń fúnyàn lọ́gbọ́n tó yàtọ̀, ó yàtọ̀. Ẹ máa gbọ́, bàbá yẹn pèdè kan. Ó ní tó bá jẹ́ wípé gómìnà Ṣèyí Mákindé làwọn èèyàn yẹn ni wọ́n lọ péjọ ńbẹ̀ tí wọ́n ń pariwo "Ṣèyí must go, Ṣèyí Mákindé must go", ó ní ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ inform àwọn ọlọ́pàá ni kó tó di pé àwọn ọlọ́pàá ó lọ bẹ̀? Ẹ̀yin èèyàn, ẹ̀ tí ì gbọ́ nǹkan kan ṣe nínú gbogbo àwọn tó ti ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Mo respect bàbá yìí. Ẹ jẹ́ a jọ gbọ́, kì í wá ṣe pé gbọ́ nìkan. Ẹ share fídíò yìí. Ẹ̀yin tẹ́ ẹ bá kàn tí ẹ ní contact governor lọ́wọ́ gan, ẹ share ẹ̀ kó dọ́dọ̀ governor, ẹ share ẹ̀ kó dọ́dọ̀ commissioner women's affairs tìlú Ìbàdàn tọ̀yọ́, ẹ share ẹ̀ kó dọ́dọ̀ gbogbo wọn. Gbogbo wọn náà lẹ́jọ́ jẹ́ kán fi Queen Naomi, kán fi lẹ̀, kán forí Yọmí lẹ̀. Tán bá ti fi wọ́n lẹ̀, ṣe rí n tó ń ṣẹlẹ̀ yìí, àwọn ìjọba yìí wọ́n ní nǹkan kan, wọ́n ní motive kan, wọ́n ní nǹkan kan. Gbogbo ẹ̀sìn ní bàbá yìí ti tú àṣírí. Yóò wù mí ẹ̀yin èèyàn kẹ́ ẹ gbọ́, ẹ̀yin nìkan ẹ mọ̀ dá gbọ́, ẹ share ẹ̀ kó dọ́dọ̀ ẹlòmíì. Oríyọmí must be free. Likewise Queen Naomi, wọ́n gbọ́dọ̀ fi wọ́n lẹ̀ torí afẹ́fẹ́ ti fẹ́ àti rídìí adìẹ. Eléyìí ṣe pé bóyá fi ń yọ àwọn family tí wọ́n pàdánù ọmọ wọn, no, ṣùgbọ́n ti lọ́wọ́ kan àbòsí nú. Kí wàá làbòsí tí ń bẹ ń bẹ? Òun gangan ni bàbá yìí ni wọ́n tú gbogbo àṣírí tó wà behind ẹ̀. Òun rè, ẹ̀yin èèyàn wa.
Àwọn ọmọ tí wọ́n kú nìbàdàn, Àbújá ní Enugu, Ọlọ́run á dáríjì gbogbo wọn.
Àmín.
Ọlọ́run á tẹ́wọ́ gbà wọ́n, Ọlọ́run á dẹ̀ rọ̀ family wọn. Nàìjíríà, àwọn ẹ̀jẹ̀ tá à ń tà sílẹ̀ yìí, àti àwa tá a mọ̀ àtàwa tí a mọ̀, Ọlọ́run ní béèrè lọ́wọ́ wa.
Àmín Jésù.
Ṣe rí, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti ibi tó ti yẹ ká bẹ̀rẹ̀.
Okay, sir.
Ṣe rí àwa mẹ̀kúnnù, ìdí tí poverty ò fi ní end láfíríkà, torí pé mẹ̀kúnnù ti sign contract with poverty ni. Àti sign life contract. Àwa mẹ̀kúnnù wọ́n ti sign life contract. Ìjọsìn ẹ̀yin tẹ́ wà l'abroad lè máa ń pity àwọn tó wà Nàìjíríà o. Ó dàbí Ọlọ́run mọ̀ọ́mọ̀ kó àwọn tó jẹ́ pé kádàrá wọn, wọn ní live well in this life, ó kó wọn wá sí Áfíríkà ni. Torí wípé, my sister, in 2014, 2014, 115 people died in synagogue church. 115. Ṣé ẹ rí ibi tí wọ́n ti gbé synagogue sínú kinní tí wọ́n ní wọ́n ń charge ẹ̀ for murder? Wọ́n ṣe arrange, investigation is going on, we are going to take the court, this and that. Ẹ jẹ́ àfìyẹn lẹ̀.
Political rally tí wọ́n announce lórí NTA, 11 people died. I will just use one stadium tó jẹ́ pé under PDP, 11 people died in Port Harcourt. 11 people died in that stadium ní 2015, PDP campaign ni. That same stadium ní 2019 under APC, four people died, stampede. Ṣé bí NTA náà ti ṣe bí NTA, AIT, gbogbo wọn náà advertise pé káwọn èèyàn máa bọ̀ fún campaign, táwọn èèyàn débẹ̀, táwọn ò ṣe risk assessment tí wọn ṣọlọ́pàá ò dúró ń bẹ̀, táwa náà charge for murder for stampede in that stadium two times o. It happened once and it repeated itself. The two governors tó wà on seat at that time, wọ́n ti kúrò, wọn ò ní immunity lẹ́yìn. Have they been arraigned for murder? It happened under two governors tó jẹ́ pé àwọn méjèèjì wọ́n ti kúrò lórí seat lẹ́nìí, wọn ò ní immunity lẹ́nìí. Ṣé wọ́n ti arraign wọn for murder? Tó bá ti wá kan aráàlú, the same way they use religion to divide us, the same way they divided us on Mohbad, two camps, they will now expect the two camps to be trading words, to be fighting themselves, whereas they are in gross incompetence. Wọ́n wá package it as if they are doing something good for the memories of àwọn ọmọ tó kú. Ṣé rọ́tán pa mọ́ Oríyọmí àti Naomi báwọn náà pa ọmọ yìí? Ṣáwọn ọmọ yẹn ibi tán wà yẹn gan, ṣé ẹ̀mí wọn, ṣé spirit wọn gan wọ́n sùn pé àwọn tó fẹ́ ṣe àwọn lóore yẹ kó parọ́ pé wọ́n pààyàn kan? Àwọn èèyàn kan kàn gbé word, they will just bring, téèyàn kan bá kàn ti lo word kan on the program, wọ́n á kàn fẹ́ lò as an excuse to pin somebody down. Orí èèyàn kan tó ń sọ̀rọ̀ risk assessment, if it happen abroad, you will do risk assessment. Ṣé go and check the meaning of stampede. Go and check the meaning of stampede. It's uncontrollable. It's a surge. Kí stadium bí Basọ̀run tí wọ́n fẹ́ lò yẹn bó ṣe fẹ̀ tó, kí ni population àwọn tó wà ní ilé? It's because all of them went to the same spot. They were competing for something that was not there on the same spot. Eléyìí tó ṣẹlẹ̀ l'Àbújá, 6:30 ló ṣẹlẹ̀ o. Eléyìí tó ṣẹlẹ̀ ní Port Harcourt, tó ṣẹlẹ̀ ní Ìbàdàn is before the commencement of the program ni. Àwọn tí ẹ fẹ́ hold responsible, nígbà tí wọ́n sọ pé program wọn wà time bound, wọ́n náà máa bẹ̀rẹ̀ program 10, àwọn èèyàn ti ń tẹra wọn pa ní 7. Eléyìí tó wá kù lẹ́yìn lọ́dà ìjọba tó jẹ́ pé during your own program làwọn èèyàn kú, tàlẹ̀ charge? Okay, people are saying that Oriyomi, they should have done this and that. My sister, they should go and check Public Order Act. Police involvement in this kind of thing. Police is to provide security 24/7. Police cannot deny the fact that they were informed. This woman who now went to the ministry was sitting with a woman, a minister and a commissioner that was saying, "Oh, we should have been more involved in this." The public order says that you have a right to cancel a program if you suspect that that program has some element of risk. 48 hours before the commencement of the program. Ṣáwọn àwọn ò ṣe risk assessment àti gómìnà tó gba security vote, ṣé wọ́n kó security vote fún Oríyọmí? When 50 people gather in a place, kí ni iṣẹ́ ọlọ́pàá nínú ìlú lálẹ́? Tó bá yẹ pé àwọn 50 people yẹn wọ́n fẹ́ ṣe kú Ìbàdàn kan, tó bá yẹ pé government house náà lọ́kọ́. You allow how many number of people to gather in a place, event tí ò tí ṣẹlẹ̀, you are saying that you are not involved. Are you saying that police are not in Nigeria now? Police are not set up to prevent but to react to crime. And you are saying that you are security one. Who is in charge? Who receive security vote? Kí ni murder tẹ fẹ́ hide lórí wọn sí? Kí ni ẹni the same people should come with their children? Hmm? Ibi tí wọ́n ti ń tẹ̀yàn pa yẹn, ṣé wọ́n ń já ọmọ gbà lọ́wọ́ àwọn parents wọn ni? Ọ̀ àwọn parents náà ló ń tẹ ọmọ ara wọn pa. Àwọn, my sister, A kú wọn kú rọ́jú, but to prevent this in the future, parents too need to be more responsible. This is an accident. When you say something is an accident, it's beyond, because gbogbo nǹkan táwọn èèyàn sọ sí, kí lẹ fẹ́ pin Oríyọmí on? Tó bá yẹ pé NTA ní Naomi wá tó ti wá broadcast program ẹ̀, ṣé wọ́n tiẹ̀ lè ṣe half of Oríyọmí ṣe? Oríyọmí was saying that place is too small, let's look for a bigger place. Naomi ò contest ẹ̀, ó agree. Oriyomi went there, which means that every step they are taking, they are being conscious of security. But ṣé wọ́n máa mọ̀ in their own assessment, ṣé wọ́n máa expect wípé àwọn òbí kan wà sùn bẹ̀ mọ́jú? Ṣé wọ́n máa expect pé àwọn òbí kan á débẹ̀, wọn ò ní wà orderly, wọ́n wá máa tẹ ọmọ ara wọn pa? Ẹni tó bá make irú assessment yẹn, bóyá ó ti conclude pé gbogbo àwọn tí ń gbé Ìbàdàn, ẹranko ni wọ́n, wọ́n ń ṣèyàn. Bóyá nǹkan táwọn ará Ìbàdàn fẹ́ sọ fún wa sí ni pé nígbàdàn o, ẹranko ni wá o, tẹ́ ẹ bá ti pè wá sóde o, á tẹ̀ra wa pa ni. Because I don't know the kind of assessment that somebody will make. Then let me tell you something. Wọ́n lọ fẹ́ pín nǹkan fún 5,000 èèyàn Ìbàdàn. Family kan mú ọmọ mẹ́rin, ìkan mú mẹ́sàn-án dání. Is that hunger or greed?
Greed, exactly, daddy.
How are you going to control? How is one mother? In fact, ó tún láwọn arúgbó tí wọ́n ò pè gan, wọ́n tún wá gádà bẹ́ẹ̀. Is Oriyomi and Naomi responsible for hunger in the land? Tó bá ṣẹlẹ̀ n'Ìbàdàn, tá a tún rí the same thing tó ṣẹlẹ̀ ní Abuja, tá a tún rí the same thing tó ṣẹlẹ̀ ní Enugu, is that not telling you that government has failed in providing full security? Is full security not part of the program of this government? Ta ló yẹ ká charge to court if not Tinubu and Makinde? And people are busy looking for mistakes of Naomi and you see, you are talking about the palace. Orin táwọn ń kọ ni bèbí ta ní kó fẹ́ wa, kàkà tó ṣe tiwa ó ṣàyà. They are thinking that they will use this to come and justify the woman leaving the. It is all rubbish. And people are saying, "Don't mention the king o, don't mention this and that o." Tó bá yẹ pé kábíyèsí ló pé èèyàn wá tí ìwé ilé ìṣẹ̀lẹ̀ tó, kábíyèsí náà dákẹ́ ni? Ṣé kábíyèsí náà dákẹ́ ni? We are not saying that they should intervene pé bóyá twist. If you see a direct link to the murder, to what has happened, to the stampede, we can say, do the investigation, let us see report. Have you seen any preliminary investigative report on this matter?
No.
Have they made it known to the public? Why are they shielding it? Why are the people not demanding what actually happened? But they are more interested in some people being arraigned. Is government not covering up their own gross incompetence? Give us a report and the reason why you are charging these two people. We are just grandstanding, raising our emotion, covering our faces, because wọ́n mọ̀ pé tálíkà a lè bára wa jà kú. Tí wọ́n bá ti open two camp, Christian, Muslim, Northerners, Southerners, Yorùbá, Igbos, a máa jà kú ni. Àwọn dẹ̀ lọ, wọ́n jẹ lọ́n tiwọn. Somebody is not asking the security vote in Oyo State, what is it being used for? Is it not the responsibility of the government to provide full security? Tí àwọn eléyìí ń ṣe tó ń fún àwọn èèyàn 5,000 yìí, tíjọba bá ní food bank tó jẹ́ pé people go there and collect all sorts of things, tó máa ṣẹlẹ̀ bó ṣe ṣẹlẹ̀ yìí? But in Nigeria, it is sad, but what is happening is not good at all for the memories of the children. It's not good. Ẹ wò wọ́n wò sí pé so that we feel that they've impressed us. They've impressed us by charging Oriyomi for what? What are you charging him? What are you charging Naomi? Somebody brought a good will pé káwọn èèyàn wá gba ọ tó ló tẹ̀wọ̀n lọ́mọ pa ni. Ṣé program ti bẹ̀rẹ̀ ni? Ẹni security, kí ni iṣẹ́ ọlọ́pàá ń lù? Over 100 people gather and you say that they did not inform police. Ọlọ́pàá ò mọ̀ pé that's a threat. They should be there immediately. Tó bá yẹ pé àwọn tó wà ń bẹ̀ ariwo Ṣèyí Mákindé must go ni, ṣé wọ́n á sì ṣe inform ọlọ́pàá kọ́ ọlọ́pàá tó lọ bẹ̀? So why we deceiving ourselves, covering them up? And it is not the first time it's happened. There have been stamping in mosque, there have been stamping in churches, Have been stopping their political rallies. How come ká àti gbé politician tó bá happen ní political rally pé ẹ̀yin politician tẹ invite àwọn èèyàn ẹ, ẹ̀yin ni kẹ́ ẹ lọ fún? Why must Naomi be responsible for stamping tí program tiẹ̀ tí bẹ̀rẹ̀? Àmì náà sí ẹ jẹrẹ ó yẹ kó ṣe risk assessment. Kí ni risk assessment yẹn? Risk assessment yẹn ló máa wọnú àwọn parents pé kí ìyá kan máa mú ọmọ mẹ́sàn-án wá. Risk assessment yẹn ló máa sọ wípé ọlọ́pàá tètè wọ́n sì máa ọlọ́pàá ò ṣe risk assessment tí wọ́n gbà fẹ́ fún ìfọ́pọ̀ pé 5,000 people are going to gather in a particular place by so so time. Tí wọ́n bá ti inform ọlọ́pàá àtọ̀, are you saying that ọlọ́pàá did not patrol that area for that day to see that people have gathered there? My sister, we are not ready in this country, and I pity the masses. Wọn ò mọ̀ wípé ọpọlọ wa náà kàn fi ń ta game. Let Seyi Makinde release a report on the basis of which they are charging these two people, and we will take it from there. Wọ́n ti mọ̀ pé the public are more enlightened now. It will go round. We will see the negligence or even on the part of government, and we will hold them accountable for this. They cannot use detaining Oriyomi to cover their own gross incompetence, which is very clear on this matter. Kí ló dé tó repeat the same thing repeat itself in Enugu and in Abuja? And all the governors are now using statements on stampede during this genocide period. It means that they have seen that there is hunger in the land, and that is a failure on the part of the government. Thank you, my sister.
Daddy, mo fẹ́ afẹ́sáré béèrè question kan ni. Ṣé ó dàbí Ọọ̀ni of Ifẹ̀ ṣe keep quiet yẹn? At least tá a bá torí iṣu jẹpo. Àwọn kan ní ẹ ó jẹ́ kí Naomi kó go through the normal law, wípé she's not kò ju èèyàn kan lọ.
What is Naomi guilty of that we are talking about law? Kí lè ṣe? You can bring it now. You do your proper investigation. Let your report be known. See, detaining somebody is not justice. Remanding them in custody is not justice. They are not people who will run away. That it means that something is wrong. See, tell us what they are. Nobody is saying don't do investigation. Nobody is saying don't allow. In fact, you can make it open investigation. So Nigerians, we are going to make it public so that the public can gain from this. Let Oriyomi face camera. Let Naomi face camera. Let the commissioner, let the police, all of them come and tell us what has happened. What kind of secret investigation are you doing about this? Then ẹ wá gbé ẹ wá arraign wọn and you now deny them bail for what now? Deny them bail for what? Are they running away? That means that something is wrong. And tó bá jẹ́ pé ọmọ governor, tó bá jẹ́ pé ọmọ president ló invite àwọn èèyàn sí gathering táwọn èèyàn kú mbẹ̀, my sister, ṣé nǹkan tá à ń gbìn la máa rí? Mo sọ pé bèbí ta ni kó fẹ́ wa kàkà kó ṣe ti wa. Some people will be there now. Tó bá yẹ kó wà ní palace ni, this kind of thing wouldn't have happened. Ṣe bá sọ fún wọn, ṣebí kò gbọ́, ṣebí kinní kan. They are not looking at the objective. They are not looking at the bigger pictures. They are not even interested in those children. Okay, ìgbà tí kinní ti ṣẹlẹ̀ ẹ̀sìn, have you seen anybody replacing Naomi or Oriyomi by reaching out to the families of those who lost their children? Have you seen anybody that is as active, that is doing okay, we can do it better than them? Let us see people who will act as model for Oriyomi and Naomi on stage now, that will say, we can do it better. This is the way it should be done. What are we not seeing there? Why is the government not taking on the responsibility pé ibi táwọn ti fail, government can do it better? Government tó pín rice táwọn èèyàn kú ń bẹ. Can I hold responsible? Which governor did you take responsible for that? Government tí wọ́n ní during the palliative period, they use that opportunity to loot so many stores in Nigeria. Was government hold itself responsible for àwọn tó lose the property wọn pé it is a failure on the part of government that ask people to come and collect palliatives? If Ọọ̀ni, people say don't mention Ọọ̀ni, the councils of Obas are part of government. They are part of government. Local government, state government, federal government, the traditional institutions, they are part of government. If Ọọ̀ni is saying this is normal in Yoruba land, if Ọọ̀ni is saying this is normal in Yoruba land, something is wrong with us. We are looking at a first class Oba, the first Oba to be reckoned with in Nigeria.
This is happening in Nigeria and is directly related to this case. Not that it's involved in the case, but the parties in this case. And they cannot say this is the way things should be done. We are not saying don't investigate. Locking people up is not investigation. Àwọn tí wọ́n ní wọ́n kú, okay, nígbà tá à ń sọ̀rọ̀ Mohbad, did they lock the wife up for one day? Did they lock the people who were in the house?
Òótọ́ dẹ̀ lẹ sọ.
The people who were in the house, the two of them, in this, did they lock them up for one day? Ah. They will now look for the weak link in every issue. The weak link. Wọ́n ti wò pé case tó ṣẹlẹ̀ yìí, ta la lè tu under the table, ta la lè paint so that the public will think that we are doing something. That is what is happening. That is what is happening. And people Nigeria sórí wọn ò dẹ̀ pé náà wá ti pé yá ìjọba ti mú wọn fún kéne sórí wọn tẹ ọmọ páńpẹ́ ni ó tún débẹ̀, òun ló tó gbé ọmọ òkú ọmọ dání. Tó bá jẹ́ pé òun ló tẹ ọmọ pa àwọn tí ẹ bá wọn parents àwọn yẹn, wọ́n gather bí tó lù ọmọ ti gbé òkú dání, wọ́n sì máa sọ pé apààyàn ni ẹ́, wọ́n ló pa ọmọ wa. Wọ́n mọ role ẹ̀ náà lóbi tó ti gbé òkú dání. Did you see people accusing him of anything? And those are the children, the families of those children. They were there, people sympathizing with him. So what other picture, what other evidence do you need? If you present that alone in court pé àwọn tó mọ wọn kú ló gather yìí, òun ló gbé ọmọ tó kú dání yìí, kí ló dé tí wọ́n máa pariwo lè apààyàn lé lórí níbẹ̀?
Torí wọ́n rí póre ló ṣe.
Yes now. Ah. So tí conductor bá ti wá pariwo "Ẹ wọlé, ẹ wọlé, Oṣòdì o," ibi táwọn tó fẹ́ wọ bọ́ọ̀sì bá ti tẹra wọn pa, conductor la máa mú. Ṣé conductor la máa mú? A máa ní kò ṣe risk assessment yẹ, kò rí pé èrò pọ̀ ń bus stop kó tó pèrò. Ṣé ìgbà tá à ń sọ nìyẹn? Ah. Something is wrong with us, and it is a challenge to all the institutions, the government institutions in Nigeria, to tell them that food security is key. It's important. Now hunger is mixed with greed, and it is still the responsibility of the government to tame the greed. It's the responsibility of the government. Àwọn èèyàn ń bímọ, ẹ̀kan ń wo ní ẹ̀yà kan ń wo. You bring all kind of cultural and religious excuses for bringing children to this world so that poverty àwa di àṣà. Wọ́n wá lọ́ fẹ́ pín nǹkan bì kan, family kan kó èèyàn mẹ́sàn-án. Tá a bá tiẹ̀ náà fẹ́ ṣe sampling nìbàdàn, tí wọ́n bá náà fẹ́ fún ọmọ ní 5,000, ẹni tó bá tiẹ̀ lọ́mọ mẹ́sàn-án gbọ́dọ̀ yẹ kó wò pé ẹjọ́ kan péré káwọn yòókù náà kan lè rí gbà bẹ́ẹ̀. Èèyàn kan wá mú family tiẹ̀ mẹ́sàn-án, ó dẹ̀ kó ọmọ mẹ́sàn-án lọ sí.
Daddy, wọ́n náà wọn kan, daddy, wọ́n náà àwọn kan tún lọ rent ọmọ gan. Greed.
Because ah, my sister, ṣé èèyàn kan fẹ́ mú ọmọ ẹ̀ dání, kó wò ju ọmọ ẹ̀ dání báyìí?
Kó wá máa ju ọmọ yẹn, bẹ́ẹ̀ ni.
Kó máa ju ọmọ.
Ọmọ ọlọ́mọ ni.
Because wọ́n ti bí ìgbà tí èèyàn wà ní Kano Street ni bó ṣe débẹ̀, wọ́n ti form line, wọ́n ti jókòó. Ẹ gbọ́dọ̀ kúrò lórí line bẹ́ẹ̀ yẹn o, ẹ dúró bẹ́ẹ̀ ya kínní, àwa la mú tẹ́bí o, ibi táwa wà rèé o. Ibẹ̀ náà ti ibi tó dúró sí yẹn náà ti tẹra wọn. Ibi tó dúró sí yẹn náà ti ń tẹra wọn. Tọ́lọ́pàá ò bá wa mọ iṣẹ́ ọlọ́pàá wípé tí about 50 people bá ti gather níbì kan, ọlọ́pàá gbọ́dọ̀ step in, whether you are invited or not invited. You can cancel that program.
Daddy, mo fowó àtọmọdé yín lẹ́nu sá. Tá a bá lọ bá wọn ní bíbá pé a fẹ́ nǹkan kan fẹ́ ṣẹlẹ̀, bí ẹ fẹ́ pín oúnjẹ náà nàbẹ fẹ́ ṣe ń tì, ọlọ́pàá máa kọ́kọ́ béèrè lọ́wọ́ yín sáà pé èèyàn mélòó lẹ fẹ́. Tó bá ti ń pé èèyàn yẹn ti pọ̀ ju normal kinní lọ, ọlọ́pàá máa ní time tẹ pé yẹn, daddy, àwọn ọlọ́pàá ìlú ìgàn máa ti lọ dúró síbẹ̀. Ẹ pè wọ́n síbẹ̀ o, daddy. Wọ́n máa wà stand still síbẹ̀. Tó bá rí pé ó ti fẹ́ máa mess up, wọ́n máa cancel ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n máa ní kẹ́ máa lọ lé, wọn fẹ́ mọ́ bó ṣe lè jẹ́ o.
Yes now. So now look at the policing in this century. Somebody now went or even a program, Oriyomi's program. Ah, sọlọ́pàá gbọ́, wọ́n tún broadcast lórí program yẹn pé we are expecting 5,000 people. Ta ló ń broadcast fún? Wọ́n ń broadcast fún lówó, mẹ̀kúnnù, authority, ọlọ́pàá, gbogbo wa, gbogbo wa ni broadcast yẹn wà fún. Ṣé ìjọba sọ pé àwọn ò monitor Oríyọmí? APC ò monitor Oríyọmí? Wọ́n gbọ́ broadcast yẹn.
Pé 5,000 people will gather in a place the following day and you cannot step in immediately. Ah. Èmi ò mọ irú, and people are now trading it. Oriyomi, he must answer for this. What is he going to answer for?
Kò àní àwọn illiterate ló pọ̀ lórí íńtánẹ́ẹ̀tì, daddy.
What is he going to answer for that? If people come to his program next time, he should tell them what to give to the needy. Or Oriyomi should be the one requesting for police permits. Or is one that will deploy police. Pé okay, tó máa náà ṣe program ní 10, ọlọ́pàá wa ti débẹ̀ o by 7 o, or ọlọ́pàá ẹ ṣe patrol around the area o the day before o, to make sure that everywhere is okay o. Olótú máa kọ́ ọlọ́pàá níṣẹ́ wọn. Olú máa kọ́ ministry. Ministry say they are overwhelmed during this period and they will have been involved in this and that. Ah ah, 5,000 people ní Ìbàdàn. So ministry wa ní representative tí wọ́n lè deploy. Do we even have emergency team in Ìbàdàn?
Daddy, èèyàn kọ́kọ́ sìn, daddy, èèyàn kọ́kọ́ sìn, wọ́n ní Naomi tún lọ sọ fún commissioner for women affairs, wọ́n ló lọ sọ fún lọ́fíìsì ẹ̀. So kí nìyẹn ṣe?
I saw it. But they are pretending as if they are not aware of the program. If you are not aware and she came to you, video ẹ̀ wá o, why can't you say, "Oh, that program cannot hold because this is coming at a short notice"? This is coming at a short notice. It's coming at a short notice. Why can't you do that? Why did you allow the program to hold? No emergency team and you are collecting security vote. Kí ni security vote yẹn wà? What is security? What is security? Food not part of security? Is security of life, patrolling not part of security? Are you saying that the governor does not have somebody in that locality, that constituency, that gives security reports to the government? Are you saying that they did not see it as at 5, 6, 7 in the morning to quickly alert the authority to prevent it? And you are saying people who have good hearts to give are responsible for the death of those children because of something. We sympathize with the families, but nobody should use this divide and rule again for political gain. Because behind the doors now, they are doing their negotiation. They use every case in Nigeria for political negotiation. They use every case in Nigeria for political negotiation. You will see now, you still see religious divide. You will still see, I've seen one yesterday in tó sọ pé aláwo lo tó attack Oríyọmí. You will still see all kinds of permutation in this case now. You will still see they will bring in women, they will bring all kinds of things into this now. And they don't be surprised if they use this case for the next election in Oyo State. We are smart to see the wool that people are trying to pull over our eyes. There is nothing in this case. If it has happened, government should go and reach out to the families of those who lost their children in that place. That is more important than all this jamboree, just the detection that we are doing. If you really want to do anything, our families yẹn lórí ká máa rí bẹ́ẹ̀ gádà pẹ̀lú government is going there giving.
Exactly, daddy, wọn tiẹ̀ lọ bá àwọn family yẹn. Oríyọmí àti Naomi lẹ́ ń detain. Ẹ lọ console àwọn family, ẹ lọ fún wọn lóúnjẹ tó lọ para wọn fún yẹn. You are not doing that. You are not showing sympathy. Ẹ arrest àwọn tó ń ṣe iṣẹ́ tó yẹ kẹ́ ṣe.
Tí tanker bá fi ẹ̀gbẹ́ lélẹ̀ Nàìjíríà sí, káwọn èèyàn rí iná tó ń jáde lára tanker yẹn, they will still carry can to go and mop fuel. That is to tell you that there is a serious danger in the land.
Daddy, ẹ tiẹ̀ wá mọ̀ nǹkan, ọ̀rọ̀ yìí dàbí ìgbà tí trailer bọ̀bọ̀ yìí Dangote tó pààyàn ni wọ́n ṣe mú Dangote.
Ẹ̀hẹ́, trailer ni o. Èyí ti gbọ́ wípé trailer Dangote ó wọnú market, ó kìíní kan, ṣé ó charge for murder ni? Wọ́n sọ pé nǹkan driver ni. Okay, in this case, driver ló pààyàn. Tí Oríyọmí ló wá pààyàn sí i, àbí Naomi ló pààyàn? Àṣẹ máa wo parent tá fi ọmọ ara wọn pa. Àṣẹ adé fún àwọn parent yẹn pé ó yá àwọn dà ẹni tó bá ti sọ pé ọmọ wà bẹ́ẹ̀, okay, mo lẹ̀ níwà nígbà tó ọmọ ìṣe báyìí, èmi náà wà grand, ah, èyí náà wà lára àwọn tó tẹ ọmọ pa. Because nígbà tó ọmọ ti ní fi kúrò lọ́wọ́ yín, níbo lẹ̀ ní wà, èyí náà ẹ̀ sáré kiri. Why are we not going for it? Ó ti rí i pé masses ṣe orí wa ò pé They have brought in division. You will now hear Oríyọmí as ó ti ṣe nǹkan kan fẹ́yàn kan in the past rí Oríyọmí. We don't look at the bigger picture. Thank you, my sister.
Ẹ ṣé, Daddy. God bless you for your contribution. We appreciate you, sir. Ọdún ayọ̀ la máa ṣe, sir. Yes, sir.
Àmín, àmín.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóun ò ní gbọ́, tó lóun ò ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.